Àmín.
Ẹ gbọ́ kókó àdúrà yìí láti ẹnu mi. Ẹ̀yin èèyàn Ọlọ́run, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ikú Jésù lọ́dún yìí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì kò ní já sásán lórí yín.
Àmín.
Ikú Jésù lórí igi àgbélébú yóò ṣiṣẹ́ ìtúsílẹ̀ nínú ayé yín.
Àmín.
Yóò sọ ayé yín di ọ̀tun.
Àmín.
Ẹ gbọ́ gbólóhùn kejì àdúrà yìí láti ẹnu mi. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, nínú ìdè ègún àjogúnbá èyí tí ẹ wà, gbogbo ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ gba ìtúsílẹ̀.
Àmín.
Lórúkọ Jésù, mo ní ká ẹ gba ìtúsílẹ̀.
Àmín.
Ikú Jésù ó tú yín sílẹ̀.
Àmín.
Ọlọ́run kó fàṣẹ dáhùn.
Àmín.
Ẹ gbọ́ gbólóhùn kẹta láti ẹnu mi. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, gbogbo ohun tí a pè ní ogun ògo dé, ẹ̀mí pin, ẹ̀mí má fòpin sí láyé.
Àmín.
Ẹ ó rí ògo lò.
Àmín.
Ẹ rí ògo yín lò.
Àmín.
Ayé ò ní lò yín mọ́ gbà.
Àmín.
Ogun ògo dé, ẹ̀mí pin kó dèwọ̀ lórí yín.
Àmín.
Ẹ gbọ́ kókó àdúrà kẹrin láti ẹnu mi. Bí Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì ti wà láàyè, Ọlọ́run bàbá mi Apọ́sítélì Joseph Ayọ̀ Babalọ́lá, mo sọ ọ́ pẹ̀lú àṣẹ ìpè àti ìrànjáde wípé kọlọ́run kó fọ̀hún ayọ̀ sínú ayé yín.
Àmín.
Ẹ ó rí ògo yín lò sẹ́.
Àmín.
Ògo yín ó farahàn.
Àmín.
Ògo yín á farahàn.
Àmín.
Ògo yín á farahàn.
Àmín.
Àánú Ọlọ́run kó fọ̀hún lórí ayé yín.
Àmín.
Kẹ́rí àánú gbà.
Àmín.
Ẹ gbọ́ gbólóhùn karùn-ún láti ẹnu mi. Bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ, Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, gbogbo ogun kòkòrò àìsàn coronavirus èyí tó ń jà lórílẹ̀‐èdè wa, tó ń jà ní gbogbo àgbáńlá ayé, mo lo agbára ẹ̀jẹ̀ Jésù tó ń ṣe lórí àgbélébùú kó pa oró ẹ̀ pátápátá.
Àmín.
Ẹ ò ní gbúròó coronavirus.
Àmín.
Ogun COVID-19, ẹ ò gbúròó ẹ̀ mọ́.
Àmín.
Ó di àtẹ̀mọ́lẹ̀.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù poró àrùn gbogbo.
Àmín.
Ẹ máa gbé lálàáfíà.
Àmín.
Máa gbé pẹ̀lú ayọ̀.
Àmín.
Ọkàn yẹn balẹ̀.
Àmín.
Ẹ ó ṣe rere.
Àmín.
Yóò dára fún yín.
Àmín.
Ẹ ó tún ṣàmọ́dún.
Àmín.
Lórúkọ Jésù Kristi, ẹ fìjọba àrùn ṣèrè jẹ.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa tó gba láwa mi lámẹ́ta.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.